Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé àpò jẹjọ ṣeré, mo kí ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ ló máa fi máa yọ. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé kémi àti yín ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù. Èmi kàn máa fẹ́ wípé èmi ò bá tìjà. Cover my face. Mi ṣe kí ni? Mi ò bá tìjà wá. Tìjà kọ́ ni mo bá wá o. Mi bọ̀ tìjà wá o. Bọ̀ tìjà wá o. Kó wọ́n á dàbí pé wọ́n fẹ́ ṣe kinní kan. A fẹ́nu ṣe nǹkan kan. Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé òun ni nǹkan yìí. Níbi ojúlàdé yìí, níbi ojúlàdé yìí, Ọba Rasheed Olú Ìwó, wọ́n ní ẹ gbà wá o. Ẹ̀yin ìjọba ẹ gbà wá o. Ẹ̀yin olórí ẹ gbà wá o. Ẹ̀yin oníjòyè ẹ gbà wá o. Wọ́n ti fẹ́ rún wọn o. Wọ́n ti fẹ́ jẹ wọ́n o. Wọ́n ti fẹ́ ṣe, wọ́n ti fẹ́ mọ̀ o. Ta la wá bá ń di ẹ̀? Ta là ń bá ní ìdí ẹ̀? Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ bùkátà ló ń dà. Kẹ́ jẹ́ ká jọ fojú máa wò ó. A ní ìlú tí ò tó lórí, ọba òun gan mọ nǹkan tó ń ṣe, ìjòyè gan ó gbá lórí. Kí ọba tó lọ ẹ̀wọ̀n dé, màá fi kámẹ́rà, màá fi fídíò ẹ̀wọ̀n yín bíbà. Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ṣe ni kẹ́ wo fídíò yẹn, kẹ́ rewind ẹ̀, kẹ́ pause ẹ̀, kẹ́ lè yá ní fọ́tò jáde gan pàápàá. Ọba tó lọ ẹ̀wọ̀n yẹn, lára àwọn ọmọọṣẹ́ Olú Ìwó ni. Ọba tó na àwọn gbogbo àwọn aládùúgbò, ọba tó ṣẹ̀dé látẹ̀wọ̀n l'Abẹ́òkúta, nítòsí Abẹ́òkúta, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ ládùúgbò Bòdì. Young ọba yẹn, ọba 43 years old tó na bàbá 73 bí 74. Oh, 43, sorry, ọba 43 years old ó na bàbá 73 or 75 ní bàbá yẹn jẹ́. Ẹ máa rí bí party tán jọ wà tí Olú Ìwó náà tán jọ wà ń bẹ̀. Bọ̀bọ̀ náà, ìyẹn ọba, bọ̀bọ̀ la máa pè. Because Yorùbá àti ní ọba bẹ́ẹ̀ yẹn tààrà, tààrà, tààrà. Àlọ́ba. Àwọn ìjọba, àwọn náà fi àwọn èèyàn síbẹ̀. Àwọn náà fi àwọn adelé tiwọn síbẹ̀. Àwa ò ní ọba. Ẹ̀yin lè mọ̀ ọ́ dájú o wípé alọ́ba o, ẹ lè bá wa type ẹ̀ síbẹ̀. Wọ́n mú èèyàn sí. Wípé alọ́ba. Ẹ gbà wá o, Olú Ìwó ẹ gbà wá o, àwọn ọmọ yín rèé o. Ẹ bá pé bọ̀dá wa, bọ̀dá Rasheed ẹ gbà wá, bọ̀dá Rasheed ẹ bọ́ bí, bọ̀dá Rasheed ẹ bọ́ bí, bọ̀dá Rasheed, bọ̀dá Rasheed ẹ bọ́ bí, come here, come closer, come closer, come closer. Màmá gbé wá, ẹ kẹ́ kí n máa gbé wọn wá ní tẹ̀kìtẹ̀kì. Àǹfààní, ìwúlò, ìlọsíwájú tó mú bá wa. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin kan, ẹ máa wí pé ẹ ṣé láyé yìí náà. Nínú ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ọ̀bọ yẹn fẹ́ tó bóyá bí 8 minutes. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, nǹkan tí àáfàá ní kó máa ṣe fún òun. Ẹ má jẹ́ ń já yín sí. Nǹkan tí àáfàá ní kó máa ṣe fún òun. Ọ̀rọ̀ wọn la bá wa, torí ẹ̀ mú kọ́kọ́ sọ síwájú pé mi ò bá tìjà wa o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni. It's not pé bóyá èèyàn kankan ò fẹ́ sí kankan. You understand? For èmi níbi tílẹ̀ yìí dé ní ọjọ́ títí òní, kán ní kán gbá gbogbo everything, kán gbá kúrò ńlẹ̀. Kán gbá everything kúrò ńlẹ̀. Àwọn China, wọ́n worse, tó ń pọ̀ jù wá lọ, but wọ́n ní olórí tó smart tó padà wá ṣe bẹbẹ. But àwọn títí wa, má afẹ́ àjẹ, má fẹ́ ká yó. Àwọn I don't care. Tèmi nìkan ni mo mọ̀.
Nǹkan tí mo mọ̀ dẹ̀ ni màá ṣe. Ẹ bá sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́ ibi tí wọ́n bá wa dé. Kẹ́ tí wàá gbọ́, ah, Nnamdi Kanu. Níṣe ló yẹ ká fún ní prophet, prophet, eh? Prophet Nnamdi Kanu. Information wà, ó pọ̀ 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 pọ̀, ó ti pọ̀ jù. Now, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Èmi máa dúró báyìí ní kémi àti yín kájọ máa wò níbi tí àwọn people yìí, àwọn olú Ìwó ẹ ti bà ayé jẹ́. Kẹ́ wá wo àwọn tó lú Ìwó tó ń train nísìn, níbi tó ti ń ṣe kábíyèsí, ó múra bíi ẹni tó fẹ́ lọ sọ wípé ẹ afẹ́sìn lọ síbi tó ti lọ fún life imprisonment. Káwọn family wa máa kó àwọn ọmọ kéékèèké tán wá ti rá lọ gbájọ ládùúgbò, kẹ́ wá wo bọ́n ṣe ń ṣe. Báwo lọ́jọ́ ọ̀la àwọn eléyìí tó ń sọ di àlùmáǹjèrè, báwo ló ṣe fẹ́ rí? Ṣe rí pé mo ti pa gbogbo a lot of videos, but a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo ti pápọ̀ lórí bíbá ẹ. Ẹ jẹ́ kémi rọra máa wò ó tèmi. Ẹ jẹ́ ká jọ máa wò. Ibi wọn bá yé dé, ibi táwọn olú Ìwó lásìkò táwọn olú Ìwó, ibi tán bá yé dé rèé o. Ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ẹ ṣe kí ni? Ẹ gbà wá o. Níbi tí àwọn ẹgbẹ́ yín tán ti ń ṣe àwọn ìwọ̀nba nǹkan tán lè ṣe, wọ́n ní iná jó ní Ìwó, wọn ò rí omi, wọn ò rómi fi paná. Àwọn tán dé ibi tán ti fẹ́ lọ ṣe, tán ti fẹ́ lọ pe àwọn fire brigade, wọ́n ní kò sómi nínú mọ́tò, wọ́n ní kò sómi nínú mọ́tò, kò sí omi nínú mọ́tò, kò sómi nínú mọ́tò. A ní kí la gbé wá, kí la bá, kí lẹ fún wa, kí lẹ gbà lọ́wọ́ ìran wa gangan? Ta ló fi wá yáwó lọ́wọ́ yín? Ẹ má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù. Let's go there.
Kùrbánàn àwọn méjèèjì gbé ìpèsè. Kò síbi tí ò sí ìpèsè, ìpèsè ti wà tipẹ́. Bí o bá sì jẹ́ èèyàn, yóò gbé ìpèsè.
إذ قربا قربانا.
So Zadu ń bẹ tó kọ̀nfọ́ọ̀mù. Ó gbé pèsè, kùrbánù sì ti. Ìsìkọ́rọ̀ bá kú.
Dánábà ló ní pé ẹ bẹ̀rẹ̀ ọṣẹ, bẹ̀rẹ̀ ẹ̀wẹ̀ láti ibì kan. Àmọ́ ṣe pé mo fẹ́ wẹ̀wẹ̀ gbèsè ayé ìbá bẹ̀rẹ̀ ọṣẹ látẹ̀yìn, ó dà mo tún fẹ́ bọ́ débẹ̀ ọṣẹ ń bẹ táwọn wẹ̀ látò látàkò dúdú. Tó bá fẹ́ dé èèyàn wájúwájú lójú kú gbé ọṣẹ ń bẹ káàtó wọn kọ́ wẹ̀ látò dúdú. Ìwọ tó bá fẹ́ dé èèyàn láyé bó bá ti ṣe ojú kò tí ì dé.
Èyí tó máa ń pè ní èyí tí wọ́n wẹ̀ látẹ̀yìn yẹn, orúkọ ẹ̀ tó ń pè òun ni sọmídolówó sọmídọlọ́rọ̀.
Ó wá dùn mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà ẹ fẹ́rí balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tí wọ́n wà. Allah! Àjẹrẹ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwù ẹ̀ níláárí, ẹ̀tún wọn lè fẹ́ ẹni tí ò tún ní gbé yín gbapá. Àbúrò mi kan lè fẹ́ wọn ní olówó jò ní wọn á mọ yìí kí yẹn lè fẹ́ wọn ní olówó. Ilé ọlọ́lá ní Nílé ìjìdé.
Ilé ìjìdé.
Akọ̀fin nǹkan kún nǹkan ni nǹkan bá kún. Àwa náà mọ iye èyí tá a fi lẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ akéwú bá ẹgbẹ́ dúró déédéé ni. Ẹ fẹ́ ìyàwó gọ́, ẹ fẹ́ ọmọ gọ́fúnà. Tí nǹkan nígbà tí ò bá rọrùn sùn, wọ́n ti ta kó máa bọ̀ wá bọ̀.
Allah. Àjẹrẹ sítáfì lè àjìyá.
Ẹ lè máa rí ọṣẹ. Wọ́n máa wo bí símù lásán débẹ̀ kó mọ̀. Ó kọ́ nílẹ̀ o. Ọlọ́run ọṣẹ nu ẹ̀yin tẹ́ ẹ bá ń wẹsẹ̀ ẹ lọ́dọ̀ gọ́ọ̀dù. Àwa tá à ń ṣàdúà tá à ń ṣe dàlélù ká lọ́dọ̀ Ọlá múnigun.
Ọlá bàálà múnigun.
God of soap ní.
Àwọn náà.
Ẹ yẹ kí o gba ayé rí God of soap.
Lọ́ọ̀dù
Ẹ dìde. Bẹ́ẹ̀ ni ẹni Allahu Akbar.
Allahu Akbar.
God of.
Òórùn tí e tán ọ wàá fi àfọ. Ó fi bò ó lérí. Bọ̀bọ̀ wájú ó tán ọ̀rọ̀ sínú gò. Ọmọ wa fi wàrà fana makana àlíyá ọmọ fi mú. Ọba ti wàrà fana makana àlíyá olóyà tí arísùkú àrọ̀ gàdá ní kò lè makani. Wá.
Àǹfààní àti ṣògùn owó wà fún yín láyè. Sáré o, kó o má bàa wáyé asán. Kì í máa ṣe rọ́ńbúrè sí ni wọ́n ń sọ. Ìrìn àjò àti jẹ́ èèyàn ò yí sí ló fi já sí pé ní tó bá rí queue kan tó kún, ìwọ náà form another queue, àwọn èèyàn máa tẹ̀lé ẹ, torí àwọn èèyàn pọ̀ tán sì fẹ́ ṣoríire. Tọ́bá wá rẹ́ni tí ó ń sáré àti ṣoríire tó wá wò pé á ògùn owó ló kù kóun ṣe, tó bá ṣe ògùn owó yẹn tó là ń díẹ̀, ẹ jẹ́ ká kí i. Torí pé ògùn owó tóun ṣe tó là yẹn, àwọn kan ṣe wọ́n ya wèrè, àwọn kan ṣògùn owó yẹn wọ́n kú. Tó o bá wò pé o fẹ́ ṣògùn owó, o fẹ́ ṣe gbá, tó o dẹ̀ ń sáré àtìlà, tó o bá wá padà kú sínú òṣì, tó o dé àlìkìyámọ̀, tọ́lọ́run wá sọ pé àǹfààní àti ṣògùn owó wà fún yín láyè, òun ò ní kẹ́ má ṣe. Ìdájọ́ wo ló máa dá fúnra ẹ̀? Salamu alaikum.
Iṣẹ́ náà ló tún lọ yìí. Òun ló ti ń lọ bó ti ń wò yìí, iṣẹ́ náà ló ti ń lọ bó ti ń wò yìí. Ilé yóò jẹ́ kí. Wàláì, ó ti gba, ó fa balẹ̀ gbà, ó gba kámú gidi.
Ẹ̀yin sí náà ń fa tẹ̀sùbá òfin sẹ́kùn ò ní débì kan o, ò lè débì kankan, iṣẹ́ ló fi kún. Ìmáàmù jẹ lọ́fà rẹpẹtẹ kó tó kàn mọ́ bọ́fà yìí wọ́n pọ̀ wọ́n pọ̀ ọba tí mayọ́mọ̀ kásá sára àwọn bàbá wọn nísìnyí. Èèwo lọ gbókọ rẹ̀ bẹ́ẹ̀ ṣe gbókọ tẹ́lẹ̀ yìí. Ó move, ó move.
Allah. Allah. Allah.
Àná àlìsátà ẹ fún ìmáàmù àgbàlagbà iná àlìsátà
فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه والعمل الصالح يرفعه.
táyìbò sọ́ọ̀lì àmàlù sọ̀rọ̀ ẹ̀rẹ̀ fa òhun. Iṣẹ́ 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 ni bí wọn bá fi iṣẹ́ tó bá fi iṣẹ́ kún ìmánì tó fi kú gbàgbọ́ ọwọ́ àrọ̀fà ọwọ́ àgàjẹgbẹ́ lọ.
من كان يريد العزة فلله العزة.
Ọ̀fẹ́ ṣe ti Yorùbá ni ọba nù lànà ti Yorùbá, ọwọ́ àfi ti Yorùbá ọwọ́ àfi kún àdúrà kó lè lágbára, ọwọ́ abọ́sọ́jà ọmọdù màlúù mẹ́rìndínlógún.
Court. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Wọ́n ní kí kábíyèsí san kán. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Kábíyèsí ò lè meet up pẹ̀lú nǹkan tó máa fi gba béèlì kábíyèsí. Kò sí ṣíṣe, kò sáì ṣe. Wọ́n bá ní kí kábíyèsí máa lọ sí Ìlàró Correctional Center. Wọ́n ní kí kábíyèsí lọ máa jó níbẹ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Nípa ilé kéwú yẹn, nípa àáfàá yín, à ń gbọ́ yín, ẹ ṣé bàbá.
That thing mo ti fẹ́ sọ ti pẹ́, but ẹ mọ̀ mi ò kí ń rí bí bóyá, but mo máa ń ṣèrè fáwọn èèyàn tó bá wà lára mi pé ìwọ náà wo experience tí mo ní, because after that then tí ogun yẹn le gan, tó ráfà yẹn face mi gan a lot tí mi ò rí solution, mo padà decide láti cross sí Christian. You get mi bẹ́yẹn? So but later mo wá padà realize yìí pé tá a bá sọ yìí pé bóyá ẹ̀sìn kan kinní kan kan kan, kéèyàn ṣáà ti ṣe nǹkan tó bá ti bá téèyàn lọ, but láti wá máa condemn ẹ̀sìn kan pé a bóyá ṣèbáyé ló dáa ni o, ẹ Christian ló dáa ni o, Muslim ló dáa ni o, láti máa ṣe kinní yẹn ni mi ò like. Ó dẹ̀ common jù lára àwọn Muslim. If tó bá jẹ́ pé bóyá o wà pẹ̀lú wọn, o ò wá ṣẹ̀sìn wọn, o ti dọ̀tá wọn, ní táwọn máa sọ nìyẹn.
Hmm.
Tó bá ti wà pẹ̀lú wọn, wọn ì lè jẹ oúnjẹ ìwọ tó bá ti ṣe Muslim, wọn ì lè ṣe anything. Then mo dẹ̀ wá wò ó pẹ̀lú ilé ké tí mo lọ, mo rí everything, kì í ṣe pé bóyá ojú mi dúdú sí i.
Hmm.
Sometimes mo máa ń sọ fáwọn èèyàn pé à, àwọn àfáà tẹ́ ń pè yìí, tẹ́ ń sọ pé wọ́n jẹ́yàn lọ, wọ́n ṣe kinní kan yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà ń ṣe lábẹ́nú.
Hmm.
Àwọn èèyàn náà lẹ̀ dẹ̀ ń pè, wọn ò ní sọ fún yín pé nǹkan táwọn ń ṣe nìyí o. Tí ẹni tí mo ké lọ́dọ̀ rẹ̀ tó bá jáde, ó máa sọ fún mi pé à, ó máa tó bá jáde sáwọn èèyàn, ó máa ní à, ẹ máa ṣe dáadáa, ẹ má mọtí.
Hmm.
Pẹ̀lú ògo Ọlọ́run tí mo fi kúrò nílé kéwú, ó rí ẹ̀ ní ọjọ́ kan tí ò ní sọ fún mi pé òun ra ọtí wá.
Pé màá kọ́kọ́ mọ ibi tí wọ́n ti ń ta igbó àbí màá kọ́kọ́.
Ẹ súnmọ́ fóònù yín, àgbọ́ yín dáadáa o.
Ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ báyẹn.
Ẹ̀hẹn. Pé màá kọ́kọ́ mọ ibi tí wọ́n ti ń ta igbó àbí màá kọ́kọ́ dá igbó mọ̀, ilé kéwú ni. Mo lọ sí ilé kéwú. Ibẹ̀ náà ni mo ti di pé ìgbà tèmi, ẹ mọ̀, then bóyá bí ọmọ, I think bóyá bí 16 years old or 15 ni mí gbà yẹn. So èmi rò pé ìgbà táfà tí ń rán mi nígbó, ní tó dáa ni. Sometimes tó bá rán mi gan, èmi ó kàn bu díẹ̀ lẹ̀. Tó bá ti lọ tán, bóyá kí èmi náà kàn fi paper wé. So èmi rò pé n tó dáa ni pé since táfà mú, because kó tó di pé mo lọ ilé kéwú, èmi máa ń rò pé ṣé èèyàn máa máa ṣàwọn nǹkan yìí somehow. But nígbà tí mo wá dé ilé kéwú, surprise mi ni pé ọ̀tọ̀ nìkan tí mo gbé lọ, ọ̀tọ̀ nìkan tí mo bá. So even sometimes àfá máa yọ ẹ̀ṣẹ̀ sí mi tí ó bí mo ṣe kéré ńgbà yẹn o, bóyá bí year tí mo dé ilé kéwú, àfá máa yọ ẹ̀ṣẹ̀ tí mi tó máa gbá mi gidi lù mí, tí tèmi máa wú. Tó tèmi bá tún ti wú yẹn, yóò tún ní káwọn èèyàn máa sọ mi, mi gbọdọ̀ jáde lọ sọ́dọ̀ àwọn parent mi, bóyá láti lọ report àbí ṣe anything. Tó bá mi fà to the extent of, but gbogbo nǹkan tí mò ń ṣe níbi bẹ̀, èmi náà mọ̀ pé nǹkan tí ò tọ̀nà nìkan yìí. N tẹ́ ń sọ pé àwọn èèyàn kò dáa yìí, òun lẹ̀ ń ṣe, òun gún ọṣẹ, ó dẹ̀ sọ pé ṣẹ̀báyé, ó sọ pé kò dáa. Ìwọ dẹ̀ nìyí, ó jókòó, òun ṣe kíni, òun gún ọṣẹ táwọn yẹn náà ń ṣe kíni, tán fi ń wọ àwọn èèyàn sàn. Ewé táwọn yẹn náà ń já tán fi ń wọ àwọn èèyàn sàn, nìwọ náà ń já. Yóò já jí ó bàlẹ̀, yóò já ewé sáwéré pèpè, oríṣiríṣi ewé gbà yẹn tó máa ní kí n lọ já wá tá máa jọ lọ síbì kan.
Bòǹbòmù.
Ṣé ń gbọ́ mi?
Gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Okay. Tó máa ní pé kí n lọ já wá, kí n lọ sí everything.
Àṣírí,
N tó wá funny sí mi jù ni pé ó tún wá ń mú part yẹn mára nǹkan tó tún ṣe.
àṣírí ibi wọ́n kó wa lọ rèé o.
Ó níjọ́ kan ẹ̀gbọ́n rẹ̀ ló bá mú egungun yẹn wá.
Ibi wọ́n kó wa lọ,
Bó ṣe ń bọ̀, bẹ́gbọ́n rẹ̀ ṣe ń bọ̀ báyìí, ó máa ń fi security kan sára machine rẹ̀, which security yìí tí èèyàn bá fọwọ́ kan machine rẹ̀, yóò kégbe wow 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 so that yóò máa fi mọ̀ pé èèyàn ti dé ibi bẹ̀.
ibi wọ́n kó wa lọ.
Bẹ́gbọ́n rẹ̀ ṣe ń bọ̀, ó ti knock security yẹn already torí ó ti gbé machine yẹn wọ inú ẹ̀dẹ̀, ó ti wá lock ẹ̀. So bẹ́gbọ́n rẹ̀ ṣe ń bọ̀, kẹ́gbọ́n rẹ̀ súnmọ́ bí machine yẹn báyìí, machine yẹn kàn bẹ̀rẹ̀ sí ń pariwo ni. Ni mo fi mọ̀ pé àwọn kinní yẹn náà, spirit kan ń bẹ lára wọn, yàtọ̀ sí pé bóyá bọ́n ṣe ń produce wọn or something like that. Machine yẹn bẹ̀rẹ̀ sí ń pariwo. To the extent of ó dìgbà tẹ́gbọ́n rẹ̀ tó wọlé tó kò lára machine yẹn ló tó dákẹ́, ó tẹ remote, ó ṣe everything. So ìgbà tó wá jáde padà, àwọn tó rent ilé lọ́wọ́ rẹ̀ wá ń béèrè pé kí ló dé tí machine yìí ń pariwo tí ò dákẹ́. Ó wá jẹ́ kó yé wọn pé nǹkan agbára ń bẹ lára ẹ̀gbọ́n òun ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. So èmi náà ni ó dẹ̀ pé kí n wá bọ̀ òun ṣe gbogbo nǹkan yẹn. Ó wá pè mí, ó wá fún mi léegun yẹn. Ó wá sọ fún mi pé eegun orí ẹṣin ni. But bémi gangan ṣe mú dání lọ́wọ́ mi, ara mi feel somehow, èmi gangan mọ̀ pé mi ò wá okay. So bí mo ṣe wá lọ ń gún lọ́wọ́, because ó ní bí kan tá tí máa lọ gún lẹ́yìn ẹ̀kùlé tó máa wà ní passage.
Ìyẹn àáfàá yín náà àbí?
So bí mo ṣe ń gún lọ́wọ́, bí mo ṣe ń gún yẹn, mo ti mọ̀ pé èmi gangan ti kúrò normal person. Tí n bá ti lè gbé ọ lọ sókè báyìí pé mo fẹ́ gbé lé, yes,
Ìyẹn àáfàá yín. Ṣùgbọ́n àáfàá yín ló fún yín láwọn nǹkan yẹn àbí?
yes, ó fún mi pé kí n lọ gún. Even àwọn landlord ẹ̀ rí, mo keep kinní yẹn little o, because
Torí ẹ̀ la ṣe sọ pé àwọn irú nǹkan tó ń lò yẹn ń sìn, ẹ má bínú, àwa ò mọ ibi tó ń ṣe ń rí ìyẹn tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ sọ yẹn ni, so Ọlọ́run ló mọ àwọn kinní tó ń sà yẹn náà ni ibẹ̀ náà ti rí kán máa lo àwọn náà wọlé.
yes, iná ni mò ń try láti sọ fáwọn èèyàn pé, iná mò ń try láti sọ fáwọn èèyàn pé kán má jẹ́ kán fi rọ́dì sí fún wọn. Àwọn yìí lẹ máa bá ń bi pé wọ́n ń pààyàn, wọ́n fi ń ṣòwò fún yàn. Àwọn náà lẹ máa bá ń bi pé wọ́n ń lo àlìjẹ̀nú, wọ́n máa pa àlìjẹ̀nú sáré èèyàn báyìí. Ó máa bá mi fà gan, kò ṣe kékeré o, tó jẹ́ pé normal normal, èmi gan ò wà okay, but little little àwọn nǹkan tí mo bá wọ TikTok sometimes, àwọn nǹkan tí mo bá kàn rí pé tí wọ́n bá kàn ní ó yá lọ ṣe nǹkan báyìí, bóyá buyọ̀ sínú omi, ó yá tó bá ti di alẹ́ já ewé báyìí gbó mọ́ omi fi ṣe nǹkan ni mò fi ń gain ara mi padà díẹ̀ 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 díẹ̀. So kò dẹ̀ ṣe irú èmi nìkan ni mo ti fall sínú irú nǹkan yìí. Many people ti wọnú rẹ̀ tó jẹ́ pé even ẹlòmíì ò ráyè jáde mọ́. Ẹlòmíì ti wọnú rẹ̀ tí ò ráyè jáde mọ́, tí ò rí solution mọ́ till now, tó jẹ́ pé wọ́n ti ba brain rẹ̀ jẹ́. Tán bá tún sòdodo fún un, kò tún ní ṣe kíni, kò ní gbọ́.
Kò sí bọ́n ṣe fẹ́ sọ fún un tó, yóò máa sọ wípé irọ́ ni, ojú ọ̀nà nìyí, ojú ọ̀nà nìyí. Then ojú ọ̀nà tó dẹ̀ ń tọ̀ yìí, àwọn tó wà lójú ọ̀nà yẹn ọ̀tọ̀ ni tán ń tọ̀. Àwọn àfáà yẹn náà máa ń sọ, ó ní ó tiẹ̀ láwọn kan tó máa ń pè ní Alisuna. Wọ́n jẹ́ kó yé wa pé Shehu Jamiu, Shehu Tijani, Shehu Inyas, gbogbo wọn, wọ́n jẹ́ kó yé wa pé àlìjànú náà ń pè. Ẹ̀yẹn imagine o, àwọn ara wọn náà tún nìyẹn o, wọ́n jẹ́ kó yé wa pé àlìjànú.
The church today have lost its way of worship.
The churches were turned into party places, not prayer places where God's word was truly celebrated. No. Everything changed. The music in the church became worldly.
The church today have lost its way of worship. Churches have been turned into party places, and music in the church of God have become worldly.
Àbẹ́ ojú ayé,
This is Pastor Chris talking about gospel ministers.
ojú ayé rèé lóde o.
Sadly, all sorts of worldly behavior, worldly dance have been introduced to our churches today.
Ibi ó ń kó wa lọ rèé o. Yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ mi yóò máa lẹ́yìn.
Our church was known as a place of prayer, but today our church is no more a place of prayer. It's a place where all sorts of worldly behavior, worldly dance is being introduced. Any new dance today, trending dance, you're looking for a new dance in town, a new dance step in town, a new style of dance that is trending, you find it in the church. The church is supposed to lead while the world follows. But today, the world is now leading and the church follows. This is not right at all. God's word was truly celebrated in churches, but today, God's word is no more celebrated. Churches has become a place where music has become worldly. Many of the gospel ministers are not even soul winners. They don't win soul. They're only being professional. All they think about is how much they make by singing. They don't participate in prayer section. They don't sit down to hear the word of God and make notes. Once they're done singing, they move to the next church to go and sing. They're just after money. These are just businessmen. These are businessmen and women. What do you think of this type of dance that has been introduced in our churches today? What is your opinion? What do you think of Pastor Chris' submission? Let's have your opinion in the comment section.
Brother winding his waist for Jesus in church.
Àwọn àbálá tí ń bilé lápapọ̀, àwọn àbálá tí ń bilé lápapọ̀ 100,000. Wọ́n wà mí. Àwọn àbálá tí ń bilé lápapọ̀ 100,000. Látọ̀dọ̀ Aláàjì wa Bìlíyàmì. Wọ́n ní ká lọ kó fún wọn. Owó àgbàlagbà àwọn rẹ̀ wọ́n rẹ̀ wọ́n yẹn sì. Owó àgbàlagbà.
Wọ́n fún lówó, wọ́n kàn fi iṣẹ́ ní ọmọ ọlọ́mọ látàárọ̀. Wọ́n bá fún wa lówó, wọ́n fún wa lówó.
Ara àwọn àpò ara tó pọ̀ tó ti kékeré máa gbọ́. Ẹni owó 10,000 yìí.
Owó 10,000 yìí.
Káàrí jàre. Wọ́n ní abẹ́ sọ̀rọ̀ tí ọmọ ẹni rálẹ̀ kó tó máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ kámákámá ni. Máa sọ̀rọ̀ kámákámá sọ bẹ́ẹ̀.
Máa sọ̀rọ̀ kámákámá.
Ṣáà ní polówó
Kámákámá.
Ẹni ọ̀bá mi àgbà ní Adédoyin àgbà, bàbá mi àlífà.
Bàbá mi àgbà Àlífà Adédoyin àgbà.
Àmìrà àlífà méjèèjì lè pè é.
Bàbá àgbà Àlífà Mìírà.
Wọ́n ní owó 10,000.
Wọ́n ní owó 10,000.
Wọ́n fi bẹ́ẹ̀ lọ́rùn fún gbogbo ìjókòó tí ń jẹ́ bàbá mi àgbà Adédoyin látòrí àwọn kọ́nà jẹ́ mi àwọn máa
Kọ́nà jẹ́ mi àwọn ọmọ ogun.
Tó ń tàlàáfíà.
Tó ń tàlàáfíà.
Wọ́n dẹ̀ bá wa kẹ́ àwọn bàbá àtàwọn màtá ti lálẹ́ kíámà.
Ó dẹ̀ mọ́ bá wa kí àwọn bàbá àwọn màmá tó ti lọ àlìkìyámà.
Àmọ́ wa tó ṣẹ́kù kọ́nà jẹ́ mi wọ́n kù fún akán bá wa jẹ̀ náà.
Màmá wa àgbà tó kù kọ́nà jẹ́ mi wọ́n gùn kọ́ bá wa jìnnà.
Àbá àbùdíyá mínú yìí ọ̀la lọ́lọ́run fi dá wọn nínú ilé Adédoyin kọ́nà jẹ́ mi òkú bá wọn o.
Ọlọ́run jẹ́ mi lókun fáwọn o.
Wọ́n bọ̀ lẹ́yìn jẹ́ o.
Kọ́mọ̀ bọ́lẹ̀ jẹ́ o.
Wọ́n ní owó yìí 10,000 yìí.
Owó 10,000 yìí.
Láti mọ́sálásí wọ́n ti kó fún mi.
Láti mọ́ṣáláṣí ló ti kó fáwọn àfáà.
Kọ́nà jẹ́ kẹ́mi àwọn ní ogún fún wa.
Ọlọ́run jẹ́ Kẹ́mi àwọn náà gùn fún wa.
Ẹ bá kí wọ́n ṣe àtàlùkìtà. Ẹ lè ní gbogbo táwọn gbogbo ayé jẹjẹ.
Guys, if you know you are in Nigeria and you have been eating this meat, just know say your own don finish. Yes, your own don finish, because take a look at where they prepare this kind of meat wey they eat. They call am kilishi abi na wetin. Take a look at flies go come dey perch on am. They even prepare am in as like, in fact, you are finished. Yes.
Now, mo kí wa lẹ́ẹ̀kan sí wa kó bójú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn. Irú ọ̀rọ̀ wo ló máa lẹ́yìn tí a bá mójútó nǹkan tó yẹ ká mójútó? Tí èmi àti yín tá bá mójútó ọjọ́ ọ̀la wa, tí wọ́n bá ń gbọ́ wípé nǹkan tá à ń sọ yìí ó korò, tí wọ́n bá ń gbọ́ wípé torí wípé ó kàn láti jẹ́ group mùsùlùmí kan ló ń láti sọ wípé àwọn fẹ́ kúrò, tó bá jẹ́ àwọn mùsùlùmí náà sọ pé àwọn fẹ́ kúrò nínú Yorùbá Nation, àwọn ò bá support torí pé ó jẹ́ lọ́bọ̀. Àbọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ kí ń ṣẹlẹ́bọ yìí, àbọ̀ yín wá dà báyìí. Láti ọjọ́ tí ẹ̀sìn yẹn tán ti mú wá fún ìran wa, ṣá lè ka nǹkan 10 tá lè type síbẹ̀ wípé ó fi ṣe rere nínú ìgbésí ayé wa. Olówó kan láàárín òtòṣì 10 òun là ń bá kiri. Wàá rí àáfà kan, wàá rí àwọn atọrọjẹ tó máa máa kó káàkiri bí 100 lẹ́yìn. Ẹ̀yin náà ẹ imagine àwọn ọmọ tó ń worship Olú Ìwó, ẹ wo bó ṣe ń rìn, ẹ wo bó ṣe ń lọ. Nǹkan tó ń fẹ́ sọ́lẹ̀ Yorùbá dà nìyẹn, àlùmáńjèrè. Àlùmáńjèrè, nǹkan tí ò ṣẹlẹ̀ níbi tẹ́ ti lọ gbé ẹ̀sìn wá. Nǹkan tẹ́ ẹ̀ rí lọ́hùn-ún. Àwọn ò ní àlùmáńjèrè, ẹ̀yin dúdú lẹ tún lọ sí Saudi lọ ṣàlùmáńjèrè. Ẹ̀yin lẹ lọ máa ń kí ògbà oúnjẹ ọ̀fẹ́. Ẹ̀yin lẹ tún lọ máa ń jalè lọ́hùn. Ẹ̀yin lẹ ń bá wọn fọ ìgbẹ́ wọn. Ẹ̀yin lẹ ń bá wọn nu ìdí wọn. Wọ́n ní síwájú ò bá ṣe lọ, ẹ̀yin á ṣe, ẹ̀yin á tún á ṣe padà sí. Pẹ̀lú gbogbo nǹkan tó ń mú orí fún yìí náà, kò sí company kékeré ẹyọ kan kan tí ẹ fi máa tún bàtà ṣe, kò sí kankan tẹ́ ẹ dálẹ̀ ńbẹ̀. Kí ló fa ẹkún ọmọbìnrin yìí? Ẹ jẹ́ kí n gbé ẹkún yẹn wá, ká wo nǹkan tó ń fa ẹkún tọmọbìnrin yìí. Irú ẹkún wo, kí ló fa ẹkún yìí? Kẹ wá wo young guy, bọ̀bọ́ yẹn ò lè jọmọ bóyá 32, 35, something like that ló máa jẹ́. Kí wọ́n ní ó ń béèrè lọ́wọ́ níṣẹ́ wo ló ń ṣe, ní vulcanizer. TikTok creator lòun náà ṣe, ó ń create àwọn gbogbo, ń ṣe àwọn nǹkan báyìí, nǹkan kan bẹ́yẹn, ṣáà ń gbá àwọn fídíò lóríṣiríṣi ṣá lórí TikTok tó ń sọ pé òun máa ra Lamborghini or bóyá Ferrari or something like that, tó ń tún wà lọ, tó sọ pé ẹ téèyàn bá ṣiṣẹ́, just imagine kí ló wà nínú ọpọlọ ẹ̀. Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó mọye tó ń tà á. Irú bọ̀bọ́ yẹn náà sì tó ń mú sìn tó jẹ́ àáfà yẹn, ṣe mọ àwọn nǹkan kan tó jẹ́ wípé ó máa máa wò, ó máa máa imagine, ó máa máa rí by fire by thunder.
Ẹ wo nǹkan tó ń sọ àwọn youth dà. Ẹ wo nǹkan tó ń sọ àwọn tó ń pè ní ògo ọ̀la. Ẹ wo nǹkan tó ń sọ wọ́n dà. Ṣé rí èyí tí ó sọ wípé àáfàá ní kó máa gbé nǹkan ọmọkùnrin òun kó máa gbé sẹ́nu? Ṣé rí nǹkan tó ń sọ everything? Ṣé rí nǹkan tó ń sọ dà? Àwọn ìjọba náà ń gbọ́ o. Wọ́n ń gbọ́, kò ń ṣe pé wọ́n gbọ́ nǹkan yìí o. Wọ́n ń gbọ́ o, but kò kan wọ́n torí kò kan mọ́ wọn. Á ní nǹkan táwọn rán jù yẹn lọ. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó pa ẹni yìí lẹ́kún, kí n wá gbé ẹni tó lóun fẹ́ ra Lamborghini kí ẹ wá gbé wá. Torí irú bọ̀bọ́ yìí ń sìn tó pa ọmọbìnrin yẹn tó gé ní kélekèle yìí ń sìn. Níbi 4 months ago, àwọn tó bá jọ jẹ́ pàdé ẹ̀ tó bá sọ pé, ah, in the next bóyá 6 months ń sìn, no, màá kó lọ sílé mi. Ah, ìwọ tó tí ì ralẹ̀ ló fẹ́ kó lọ. Ẹ má worry, ah, ẹ má worry, ah, Allahu á ṣe, Allahu á ṣe, ẹ má worry. Wọ́n máa ti lóye next month, màá ti máa lo bóyá, mi mọ̀ ṣá, bóyá bí tẹ, bóyá mi tí mọ̀, but màá máa jẹ́ kí ẹ mọ̀. Àwọn yẹn á máa wò wípé because ó ní nǹkan kan tó ń rò deep deep tí ò sọ síta. Òun ló fà á pẹ̀lú ẹ wo gbogbo àwọn young, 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 young. Ta ló ń tà wọ́n fún? Ṣọ́rọ̀ ẹ̀sìn ni gbogbo eléyìí, ṣọ́rọ̀ ẹ̀sìn lélẹ̀. Ṣọ́rọ̀, ọ̀rọ̀, wọ́n fẹ́ kí wọ́n kọ́ máa ṣe ṣẹ̀ríà. Ṣọ́rọ̀ ṣẹ̀ríà lélẹ̀. Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ṣọ́rọ̀ ṣẹ̀ríà ni? Tó yẹ kí ẹ máa pariwo, kí ẹ máa pariwo ìjọba wípé ayé ti bàjẹ́. Ẹ bá wa tún ṣe. Ẹ dá ilé iṣẹ́ sílẹ̀. Ẹ dá ilé iṣẹ́ sí school. Ẹ jẹ́ kí àwọn ọmọ yìí kọ́ṣẹ́ mọ́ ilé ìwé tó ń lọ. Ẹ pariwo, ẹ lẹ́ ń pariwo, ẹ ń pariwo ṣẹ̀ríà, ẹ ń pariwo ṣẹ̀ríà. You see your life, you see your ṣẹ̀ríà, you see ibi tẹ bára yín. Ṣé rí ibi tẹ fẹ́ sọ everybody dà ló máa ń jèrè sí? Kọ́ máa ṣe big kíní, big ọba, big ọba in full tó jẹ́ pé àwọn ẹ jókòó, ẹ dìde, àwọn lọ̀gá yín. Kẹ́ lè gba contract òun lọba tó jẹ́. Ẹ rí fídíò tí mo show yìí yẹn. Ẹ rí wọn bẹ́ẹ̀. Ṣé mo pé Olúwo náà, òun náà ti ṣe ajagunbalẹ̀. Ìgbà tó ń gbé lọ, tó ń gbé lọ sí court, tóun náà ń lọ jẹ́jọ́, òun ló fọwọ́ ọmọ ẹ̀ fọbẹ́ aṣọ. Irú ẹ̀ náà ni bọ̀bọ́ yìí fẹ́ ṣe ń sìn. Bọ̀ Ọlọ́run Elédùmarè, orí gbogbo àwọn tí tó jẹ́ pé wọ́n ń rọ́jú jẹun ni, orí wọn ló tètè mélé yìí náà tó lọ fẹ̀wọ̀n, tó sáré lọ sun inú ẹ̀wọ̀n. Ṣé rí Olúwo níbi tán wà, ẹsẹ̀ ẹ̀ ló mú. Kò ní record kankan tó da nílẹ̀ Yorùbá yẹn. Kò ní record kankan tó da. Ṣé rí ẹni tó ń mú lọ sí kinní, òun ni bàbá àṣàlẹ̀ wọn. Wọ́n ní ẹsẹ̀ kinní kan ni kinní kan máa ń wò. Òun ẹsẹ̀ Olú Ìwó òun náà ń wò. Ṣé rí nǹkan? Ẹ wo àwọn ọmọ tó yẹ kó, wọ́n wá wọ aṣọ àlùmọ́jèrè, wọ́n wá ṣe, ah, in short, ah. Ẹ rí fídíò tí mo ṣe before, bóyá bí méjì before eléyìí, tí lady yẹn tóun bá tún máa wá, kó òun, kọ́ lóun dá òun ní ajá, kó yìnbọn ra òun, kó máa tọ́jú òun, ó pay òun jí pé kóun wá ní tuntun lọ. Ẹ́? Ṣé ìríkìrí, ìsọkísọ, ìwàkiwà, gbogbo ẹ̀ ó kàn ń ṣẹlẹ̀, kí ló fà á? Ó ṣẹlẹ̀ láwọn ìlú ìgbà tán ní àwọn olórí. Olórí tó ro ti aráàlú, ó wá sí òpin. Ó wá ń ku díẹ̀díẹ̀. Gbogbo àwọn díẹ̀díẹ̀ yẹn, ó dẹ̀ mọ̀ pé tọ́wọ́ bá ba àwọn, wọ́n máa ń fi wọn àwọn jófin ni. Gbogbo àwọn ọmọ tó ń mú yìí sìn, tó bá jẹ́ pọ́n ní bàbá àsàlẹ̀, ìyá àsàlẹ̀, àlọ́ lẹ máa rí ẹ̀ nígbà bọ̀. Èèyàn mélòó ló ti pa nínú wọn tán hang wọn báyìí? Tí pépà gbé wípé eléyìí o, wọ́n ti hang ẹ o, àbọ̀ leléyìí o. Ṣó ṣẹlẹ̀? Ẹ jẹ́ n sáré gbé fídíò mi Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ.
Mo rí fídíò yín kan tó ń trend nípa pé ṣé vulcanizer àbí?
Fọ́gà làwa náà.
Ok, vulcanizer, nítorí mo rí fídíò kan on social media, fídíò yẹn trend gan pé nípa Lamborghini àbí ẹni àwọn ẹjọ́ ṣe lè explain more better nítorí kò yé mi.
Ibi tí mo ti sọ pé fọ̀gánáísà làwa. And kò pẹ̀lú àwa believe nínú iṣẹ́ táwa ń ṣe.
Ok, believe yẹn, mo mọ everybody has a belief, but Lambo ipe kí ló fà á? Ṣé mistake wọn ta ló mọ ti àbí níbo gẹ́gẹ́ ti rí ọ̀rọ̀ Lambo yẹn? Báwo lẹ ṣe?
Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Sórí kò síṣẹ́ téèyàn ń ṣe láyé yìí Téèyàn bá ti ní belief lórí iṣẹ́ tó ń ṣe.
Sorry, sorry bro, kí ni iṣẹ́ yín gan lẹ́ẹ̀kan sí? Kí ni?
Fọgá ni wá, àwa ni fọganáísà.
Come again, sir. You say?
Fọgá, fọgá.
Fọgá. Ẹ wá fẹ́ ra Lamborghini, but in the first place, ṣé ẹ ní sùúrù.
Jẹ́ kí n ṣàlàyé nǹkan jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ.
Ṣé ẹ mọ̀? Okay.
Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Kò síṣẹ́ téèyàn ń ṣe, kódà kéèyàn ó jẹ́ shoemaker, téèyàn bá ti believe nínú iṣẹ́ tó ń ṣe, èló náà ń ta Lamborghini?
Oh, that nǹkan tí mo fẹ́ béèrè gan nìyẹn nípa Lamborghini yẹn, bóyá ẹ lè mọ̀ mọ irú ọkọ̀ tó ń jẹ́ normal. Mi ò bú yín pé bóyá, but ṣé ẹ ní idea iye tí wọ́n ń ta irú ọkọ̀ yìí?
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Ó ní 600 million wà náà. Ó ní 550 million wà.
With organizer work, àbí?
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ grace, máa rà.
Ọ̀pọ̀lọpọ̀ grace.
Mo ní jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ.
Ẹ Lambo ẹ farabalẹ̀. Àwọn mọ́tò wà oríṣiríṣi tó wà òkè. Camry, Venza, Lexus, you mean Lambo?
Sí, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ.
No, kò yé mi ni.
Sorry, ṣọ́ọ̀pù fọ̀gá méjì ni mo ní.
Sorry for Okay, two organizer shop, okay. Ó ti ń yé mi bọ̀ báyìí.
So mo ní kan sí side ibi tí mo ti ṣe, tí ẹnìkan ti ṣe fídíò mi yẹn. Mo dẹ̀ tún ní kan sí side ibi o mọ side Ọláìyá náà, ó fẹ́ wọlé díẹ̀ báyìí, but ó jáde sí títì díẹ̀.
Níbi kọ̀rọ̀ ṣẹ́yìn lẹ́ni rẹ̀ yẹn ni wọ́n ṣáà rí pé ẹ́ńjìn yẹn tuntun díẹ̀.
So pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ grace, èló ní 600 million.
So two organizer shop. 600 million. Ẹ kàn bí èló ni ẹ̀ ń báyàn ṣe táyà bí, nítorí nǹkan téèyàn ò bá mọ̀ nípa ẹ̀ bóyá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ṣe ní ₦100, ₦50, but nísìnyí a ti increase ẹ̀ sí 200.
200.
₦200 ni o.
200.
Who like For those black people who like to shame spiritual people for honoring our ancestors, I want you to remember this. What is your age? Mine is 37. So to think that my ancestors, to know that my ancestors were enslaved for 400 years, and that religion that those white people gave you did not take them out of it. It kept them in it for 400 years. So I'm going to honor my ancestors. I'm going to. I'm going to do whatever it is I got to do to make sure that they know that I know the sacrifice that they made unwillingly for 400 years. That religion did not save y'all, bro. Like, what? I don't understand why y'all can't see that. Do y'all not know what the fuck 400 years is? That's a long time. Why would people who want to keep you slaves for 400 years give you the source? Why would they give you the source, man? Oh my God, I don't think I understand. This message been on me for days. It's been heavy, bro. Don't fucking ever forget. 400 years, bro. Look at us, man. Look at us. Like, damn. For those black people who like to shame spiritual people for honoring our ancestors,
Want to track the Muslims, they started shout like somebody like Makinde here, the governor of Oyo State, somebody like Abiodun in Abeokuta in Ogun State. He also issued a threat and said there was nothing like Sharia. And of course, we like to say that we will continue to press for the Sharia panels. The Sharia panels in existence will not close. And any attempts to close them will be a declaration of war on Muslims. And of course, it is an invitation to chaos. In particular, we have Yoruba Nation activists threatening Yoruba Muslim leaders in Yoruba land. But the Yoruba Muslims or Muslims in the southern part of the country have nothing to rely on. They to have the magistrate courts, high courts, courts of appeal, and the Supreme Court. Then there is Sharia law, which is already in operation in the north. Then there is customary law.
Baba, I believe you need emergency surgery at Psychiatric Hospital.
Ẹ rí wípé ọ̀rọ̀ ti pèsè jẹ́ báyìí. Ìgbà tó wà nínú Báíbù wípé kí àwọn ọmọ ará ìlú àwọn káwọn má sin Ọlọ́run àjòjì. Àwa tá à ń sin Ọlọ́run àjòjì, báwo ni life wa? Olówó kan láàárín òtòṣì tó pọ̀. Ẹ rí nǹkan tó dá sílẹ̀, àwọn olú Ìwó tán láwọn fẹ́ sọ gbogbo Nàìjíríà, tó ń dunnú wípé àwọn ní Muslim, Muslim, Muslim ticket, tó ń dunnú wípé àwọn fẹ́ sọ gbogbo ayé di kinní àti babaláwo.
Baba aláriwo wà, torí babaláwo gidi wà tó dájú àáfà lọ, tó dájú pásítọ̀ lọ wà, tó ní ìbẹ̀rù Elédùmarè ó wà. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ tó níbẹ̀rù Elédùmarè wà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àáfà tó níbẹ̀rù Allah ó wà. Bọ̀ mélòó ni wọ́n? Gbogbo àwọn tá a gbé jáde yìí, ṣé nǹkan tó yẹ káwọn aṣíwájú pẹ̀lú bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń wà tán láwọn tí ń gbàdúrà yìí bó ṣe ń bàjẹ́ sí lójoojúmọ́, ṣé nǹkan tó yẹ káwọn máa polówó kán máa ṣe kiri, ṣé nǹkan tó kàn lélẹ̀? Ṣé eléyìí ló kàn? Question ni o. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. Ṣé eléyìí ló kàn? Plan work ni. Kò ń ṣe àwọn Amẹ́ríkà nìkan ló ń gbé owó fún àwọn Buhari ní pé kán lé Jonathan kúrò ńbẹ̀. Plan work àwọn eléyìí náà, àwọn kan náà gbé owó fún àwọn eléyìí, àwọn eléyìí, àwọn eléyìí, àwọn eléyìí. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa gbà kó bóyá ọjọ́ ṣe rí. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Èmi ọmọ yín olólùfẹ́ yìí, Ayé Ọpẹ́ Yọ. Ẹ̀yin ìyá àti bàbá, ẹ má gbàgbé láti bá wa tẹ like, kẹ́ dẹ̀ bá wa fi comment sílẹ̀. Ojú wo lẹ fi wò ó? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Mo mọ̀ pé mi ò ní ṣì wí, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. Mélòó lọ́gbọ́n orí tèmi? Ẹ bá mi fọgbọ́n àgbàlagbà. Ẹ bá mi fi digest gbogbo èyí tí mo sọ kó lè bọ́ sójú ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Mi ò ní tẹnugbó bí ọwọ̀. God bless you. One love. Bye for now.
Mo kí gbogbo ojú tí wò mí tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò, ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.